Before the Lord. Ká lọ pẹ̀lú ọpẹ́, ká lọ pẹ̀lú ìyìn, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa. Pé Jésù ṣe. Jésù ọba tí ò jẹ́ kí ìrìn àjò dàrú. Ọdún tó kọjá, ó mú ọ là á. Ẹ ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Oṣù náà ti wọ 14. Oore ọ̀fẹ́ máa ṣe àbígbà. Ọba tí ò jẹ́ bí ó ṣe rí bí ayé ṣe rò ó. Ọba tí ò gbà fún Sátánì lórí ayé wa. Aláàbò wa, agbára wa, ìsádi wa, ìṣẹ́gun wa. Olùgbàlà ó máa ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Olùgbàlà ó máa ṣe. Ẹnu Ísírẹ́lì á yìn ọ́. Ẹnu Ísírẹ́lì á yìn ọ́. Jésù ṣe. Jésù á yìn ọ́. Jésù ṣe lórí ọmọ. Jésù ṣe lórí ayé. Ọlọ́run á yìn ọ́ fún Jésù ṣe. Ọlọ́run á gbé ọ̀gá, á yìn ọ́ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Somebody thank the Lord. Ẹnìkan gbé Jésù yìí ga. Ẹnìkan yìn ín fún tó ń ṣe. Ẹnìkan yìn ín fún oore ọ̀fẹ́. Thank him for his love. Thank him for his goodness. Ẹ ká yìn ín fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká yìn ín fún ìyanu rẹ̀ lórí ayé wa. Fún ìyanu rẹ̀ lórí ayé ọmọ. Thank you, Lord. Ọlọ́run, mo gbé ọ ga o. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ìwọ agbára mi. Thank you, Jesus. Ìwọ ìsádi mi. Ìwọ tó fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ìwọ tó mú mi làájá. Lift your voice and thank him. He told us to thank him. Ó ló béèrè fún ọpẹ́ yẹn. Ó béèrè fún ìyìn yẹn nú ayé wa. Ó béèrè fún ọpẹ́ yẹn. Tó kọ́ béèrè ní ó ní ẹ wá sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú ọpẹ́. Àwọn Olúwa fún mi. Olúwa ṣe lè fún mi. Olúwa dá mi lóhùn. Ìyẹn kọ́ ló ní ká kọ́ wá o. Ó ní ká wá pẹ̀lú ọpẹ́ ni. Ẹ kò fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ kò fi ìyìn fún Ọlọ́run. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé ó ṣeun. Nítorí pé àánú Ọlọ́run yìí ó dúró láéláé. Ẹ kò fi ọpẹ́ fún Ọlọ́run alààyè. Ọlọ́run, mo dúpẹ́ fún ọpẹ́ rẹ. Ẹ fún ìṣẹ́gun rẹ nínú ayé mi. Màdìtakálà sí tuyàwó. Lebrando shikayabo. Father, we thank you. Father, I honor you. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Thank him. Ọpẹ́ lèèyàn fi ń gba lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń gba lọ́wọ́ Ọlọ́run. Ẹ ń fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó dúpẹ́ yìí. Pé Jésù ṣé o, pé Jésù ṣé o, pé Jésù ṣé o, Jésù ṣé o fún ìgbàlà ọkàn mi. Ọba tí ò jẹ́ sọnù. Ọba fún ìgbàlà ọkàn mi. Ó ní kò sẹ́ni tó mọ Jésù. Ẹ̀gbọ́n, ó ní kò sẹ́ni tó mọ Jésù bí kò ṣe pé bàbá mo mọ̀ ọ́n. So orí ọ̀fẹ́ yẹn ọwọ́ bàbá ọba ẹ wá pé Jésù lolúwa. Òun ṣe yẹn lásán ló sọ o. Ẹ̀mí Ọlọ́run ló sọ jáde nínú Olúwa ẹ̀. Ó ní kò sẹ́ni tó pé Jésù ni àfikún ni. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó pé Jésù ọmọ Ọlọ́run ni bí kò ṣe pé Ọlọ́run ni. Ẹni tó bú Jésù, ẹni tó sọ pé Jésù ọmọ Ọlọ́run ni déédéé ni. Ẹ̀mí mímọ́ ló sọ fún ẹ ká dúpẹ́ Jésù, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ fún un láti mọ̀nà yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù, Jésù ṣé o. Thank him, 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 thank him. Thank him, thank him, thank him, exalt him, lift a voice, bless the Lord, appreciate Jesus, exalt his holy name, say to him, Father, I thank you. Father, I worship you. Jehovah God, I honor you for your grace of your love towards me, for your grace of your love towards my life, of my family, of my children. Lift your voice that honor to the one that is worthy to receive it. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé, we thank you, Lord. We exalt you. Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Agbára wa, ìsádi wa, ipá wa, Ọlọ́run wa sẹ́. Thank him, exalt him, lift a voice and bless him, worship him, glorify him, exalt the Lord, exalt Jehovah God, exalt Emmanuel, exalt the King of Kings, exalt the Lord of all. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó ṣeun. Jésù, Jésù ṣeun, Jésù ṣeun. Mo gbé ọ ga, ìwọ mi Mo gbé ọ̀gá o, torí ọ ọba ó ṣé bàbá. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, kábíyèsí. Mo gbé ọ̀gá, ìwọ ọba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, Ọlọ́run mi. Mo gbé ọ̀gá o, torí ọ ọba, kábíyèsí o ṣé o. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, o ṣé o bàbá. Mo gbé ọ̀gá torí ìwọ ọba lórí ilé wa o. Mo gbé ọ̀gá,
Ìwọ
Mẹ́sáyà, mo dúpẹ́. Mo gbé ọ̀gá torí ìwọ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ṣe sá. Gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá torí ìwọ. Fún àrà tó fayé wa dá, Ọlọ́run alààyè sẹ́. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, mo dúpẹ́. Mo gbé ọ̀gá torí ìwọ. Àyìn ọ́ torí o tóbi ju gbogbo ọlọ́run lọ sáyé. Mo gbé ọ dúpẹ́, ìwọ Mẹ́sáyà, àkábíyèsí ńlá. Mo gbé ọ̀gá torí ìwọ ọba ó ju gbogbo òrìṣà lọ. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run yìí o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọba tó sọ̀rọ̀ ẹ̀ di ènìyàn láti wá kú fún wa sẹ́. Ọlọ́run tó sọ̀rọ̀ ẹ̀ di, ó di èèyàn ni o, kò jẹ́ pé èèyàn ni o. Ó sọ̀rọ̀ ẹ̀ di ènìyàn. Ó wá sínú ayé, ó wá di èèyàn. Bẹ́ẹ̀ ni ikú gbé lágbètì, ohun tó ń ṣàyàn mọ́lẹ̀, ó gbé, ó ṣan mọ́lẹ̀, ṣùgbọ́n àgbétì ni. Ó gbé ikú mì ní ìṣẹ́gun. Bí ẹni tó kú, ẹni tó tún kú, gbogbo ẹni tó tọ́ba ẹ, bàbá kan kú, bàbá kan ṣe kíní kan, òun lọ sọ́run, ó padà bọ̀. Gbogbo èyí Lásárù kankan tó jí kankan padà kú. Bẹ́ẹ̀ ni ó ní àjíǹde àti ìyè. Ìrìn náà bàbá yẹn jíǹde o. Máa yẹn ti jí, máa ọjọ́ 3 ló lọ, máa yẹn tó padà wá sáyé ooo, máa yẹn ó padà kú náà ni. Ó ní àjíǹde tí ò lè kú mọ́. Ó ní ìyè. Ìyè náà ló wá fẹ́ fún àwa náà, fún ẹni tó bá gbàgbọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tó ṣe o. Jésù mọ̀ ṣe o. Ó ṣe alágbára gíga. Jésù ṣe. Jésù ṣe o. Gbígbé Olúwa ga, ó tóbi. Ọwọ́ rẹ̀ dà sẹ́wù. Ó tóbi. Óyá, óyá, óyá. Gbígbé Olúwa ga, ó tóbi. Kábíyèsí. Ó tóbi. Alágbára gíga bàbá mi o. Olúwa ga, ó tóbi lórí ọmọ gbogbo. Óyá, óyá. Óyá sá. Gbéga, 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 ó tóbi o. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ọwọ́ rẹ̀ dà. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, Ga, ó tóbi, kábíyèsí ńlá bàbá mi. Ó tóbi, óyá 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 óyá.
Ó tóbi.
Lórí ọmọ o, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó tóbi.
Lórí iṣẹ́ rẹ kọ́.
Ó tóbi.
Alágbára gíga Olódùmarè bàbá mi.
Ó tóbi.
Ọlọ́run wa, óyá óyá òye. Kábíyèsí Olódùmarè ńlá. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Óyá, fọpẹ́ fún Ọlọ́run wa yìí. Ó yanjú ọ̀rọ̀ rẹ lónìí sẹ́. Ó ṣèyanu nínú ayé rẹ ni mò ń bí. Kábíyèsí Olódùmarè bàbá mi. Àkọ́dá gbogbo, óyá óyá òye. Ìgbóluwà bàbá mi. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìwọ nìkan lọ́pẹ́ mi yẹ.
Lọ́pẹ́ yẹ.
Jésù ọkọ̀ ìjọ,
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Jésù ọkọ̀ ìjọ.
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 Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Jésù ọkọ̀ ìjọ. Ìwọ nìkan lọ. Bóyá ìwọ nìkan lọ́pẹ́ mi yẹ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan nìyẹ.
Lọ́pẹ́ yẹ.
Jésù ọkọ̀ ìjọ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Jésù ọkọ̀ ìjọ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ọkọ̀ ìjọ ni. Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé Jésù yìí o, àwọn Ọlọ́run àwọn òyìnbó ni. Àwa ní Ọlọ́run wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa ní àṣà tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Even though àwọn pásítọ̀ mi gan máa sọ, máa ta ẹ̀wọ̀n pé bẹ́ẹ̀ ni. Àwọn pásítọ̀ mi á sọ bẹ́ẹ̀. Aláṣà wa. Àwọn òyìnbó gangan náà ní àṣà tiwọn náà. Italy, àwọn Italy, àwọn Greek, àwọn ìlú tó ti wà ní old city, Spain, àwọn Spain náà, àwọn náà ní àṣà wọn. Pípọ́n wọn náà ní àṣà. Ìhìnrere débẹ̀ ni. Bó ṣe dé Áfíríkà náà ló dé gbogbo bẹ̀yẹn, ló dé England. Bẹ́ẹ̀ ni wọ́n gba ìhìnrere ni. Àwọn ó sì mú ìhìnrere wá ní àwọn Júù yìí. Júù gbọ́ngàn dò ní nǹkan kan, àwọn gẹ́gẹ́ gbogbo gbà. Ẹ ti mọ̀ pé that's the plan of God. Àwọn tó gbà, ó fi agbára fún wọn láti di ọmọ Ọlọ́run. That is the plan of God. I was looking at Genesis, how God want to use Abraham for the gospel of the world. Only through this man, and the family of the earth shall be blessed. Pé nípa ẹni yìí, torí mo rí pé ẹ̀kọ́ ohun tí mo fẹ́ sọ ń gbọ́, my program for the earth, láti ra ayé padà, láti dá ayé padà sí ọ̀dọ̀ mi, I will do it through this man. Ọlọ́kọ̀ ó kọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnìkan èyí tí ń ṣe Abrahamu. Hallelujah. Ẹ̀sìn bàbá wa, ẹ̀sìn, even though pastor ló sọ̀rọ̀ yìí o, ẹ̀sìn bàbá wa, àwọn kan sí bàbá wa, àwọn kan ń ṣàgbára, àwọn kan ṣe kéré gan, àwọn jẹ́. Ìgbé Paul débì kan, ó ní ẹ̀sìn Ọlọ́run tí ẹ kò mọ̀. Oníṣẹ́ ìmọ̀ Ọlọ́run yìí, Lóòótọ́, God has been revealed to people in that way, in our olden way, yes, possible. Torí pé gbà yẹn, the God is going to judge people with ẹ̀rí ọkàn. Ọlọ́run yóò fi ẹ̀rí ọkàn dájọ́. I know that at one point in time, ẹ̀rí ọkàn tẹ̀ pé ẹ̀rí ọkàn, the heart is where he put in our heart to know the good and bad. Ẹ̀rí Ọlọ́run yóò fi ẹ̀rí ọkàn dájọ́. Ṣùgbọ́n now it has been revealed to one, and Jesus has been slain from the far. So Jesus is in their midst because he was slain for the foundation of the world. Jésù yìí wọ ó ti pa láti bẹ̀rẹ̀ ayé wá fún wa. So gbogbo àwọn tí ò tí ì máa ń gbà yẹn, ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ fún wọn náà at that moment. But now the gospel has been revealed. He said now the gospel has been revealed that God has called everyone to repentance. Ó ní ìgbà ìmọ̀ pé o mọ̀ nípa ẹ̀, Ọlọ́run fojú fò dá, o gbọ́n pa ẹ̀, Ọlọ́run fojú fò dá, it's okay. Yóò fi ẹ̀rí ọkàn dájọ́ fún ọ. But now he has commanded everyone to believe and to be saved through him. So ẹ̀sìn bàbá rẹ̀ tó ló pé kíní Jésù aláṣepé ni o. What now? Tell me, what is the teaching? What's the ways of him tí ò dára? Ṣé ohun tó ní kò ṣe ló ní kò dára? Bó ṣe ní kò bá ọmọ nìkejì ẹ gbé, bó ṣe ní kò gbé ìgbé ayé ní kò dára. Look at his teaching. Ìṣe rẹ̀ gángan, ọ̀rọ̀ rẹ̀ is enough for us to live. Ìṣe rẹ̀ pé ohun tó ní ká ṣe gangan, bó ṣe ní ká gbé ìgbé ayé. Tell me anyone that can tell us to do any teaching that greater than that. If every one of us follow the teaching of him, ayé àwọn àlàáfíà. Gbogbo wa sọ pé ohun tí Jésù sọ yìí ni màá tẹ̀lé láyé. Fi ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. What you go love your, even though ẹni tó tẹ̀ tó ń bínú sí ọ, ẹni tó ń bínú sí ọ tó lọ fẹ́, ó ní kó o tún fẹ́ ọ̀tá rẹ. To that point, ó ní ẹni tó bá ṣe ọ, ó ní tó mú ọ lọ sí máìlì kìíní, ó ní bá a lọ máìlì 7. Ó ní gbà ó ní kó dáríjì, ó ní 7 times 7 ní ìgbà tí gbogbo èèyàn bá ń dárí ìta ló bá ní ọ̀tá. Everyone have that spirit in us. Ta ló tún fẹ́ ṣe? So he is the greatest teacher, he is the greatest prophet, and also he is the greatest priest of priests. He is the Lord of all. Òun ni Ọlọ́run. He is the greatest teacher. Rabboni. Hallelujah. He is our priest. He is our prophet. He is the priest that sacrificed himself for us. So you better believe him and put your total trust in him. Not only that, he promised ẹni tó bá kú tó gbà wọ́n gbọ́, ó ní ẹni tó bó tilẹ̀ kú yóò yè. Ó ní ẹnikẹ́ni tó bá gba òun yìí gbọ́, ó ní bẹ́ẹ̀ ni ẹ gan ti kú, bẹ́ẹ̀ ni ẹ kú yányányá tó ti kú pátá tí ò sí ìrètí mọ́, ẹni á yè. Hallelujah. Ta ló promise pé ni yóò yè? Ọ̀run ló mọ ẹni tí ó là. No, Bíbélì sọ àwọn tí ó là fún àwọn tó bá gbà. Ọ̀run yóò mọ ẹni tí ó là. Ọ̀run kan tó Bíbélì ló sọ fún wa ní ìsìn pé kò ṣe pé ọ̀run ló mọ ẹni tí ó là. Ó ní ẹni tó bá ti gbà ń gbọ́ yóò là ní. Hallelujah. So pàkàn rẹ kójú kan. Believe and have the faith in him and trust in him. There's no one that put his hope in him. Abraham believed in Jesus. Abraham yóò gba Jésù gbọ́. Dáfídì ó ní, he will never suffer the Holy One to see corruption. He will not leave my body in hell, and he will never suffer the Holy One. Even though Job also believed in him, he said, "My Redeemer liveth." Olùgbàlà, I know, and olùgbàlà mi. Everyone in the scripture, even though they never seen him, looking unto him, believe him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún ọ, fún oore ọ̀fẹ́ yìí láti mọ Jésù yìí. Remember I said earlier on, kò sẹ́ni tó mọ̀ ọ́n bí kò ṣe pé Ọlọ́run. Oore ọ̀fẹ́ nípa kéèyàn sọ pé Jésù Olúwa ni, kò ń ṣe èèyàn lásán ló ń sọ o. Ẹ̀mí Ọlọ́run ló ń sọ jáde nínú ènìyàn o. Pétérù sọ pé, "You are the sons of the living God." Ọlọ́run ó ní, Pétérù, ohun tó sọ yẹn ó sọ lásán o. Ẹ̀mí Ọlọ́run ló sọ jáde nínú rẹ̀. Upon that what you have said, ohun tó sọ yẹn, I build my church and the gate of hell shall upon tí Pétérù sọ pé olùgbàlà ni ọ́, ọmọ Ọlọ́run ní, upon that thing I will build my church. Upon that confession that I am the Lord, the Son of the living God, I will build my church. Lift your voice and praise Him. Say, "Jesus, I thank you." Ọmọ Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí, fún àǹfààní ńlá tó fún mi yìí. Thank Him for the salvation of my soul. Fún ìgbàlà ọkàn mi. I lift my voice in praise to you. Mo gbé ọ ga nítorí pé Ọlọ́run yọ. In Jesus' name. Our Lord, ohun tó lè wẹ ẹ̀ṣẹ̀ mọ́, òun náà ní ẹ̀jẹ̀ rẹ̀. And remember when I said the blood of Jesus, I mean the life of Jesus. Ìgbé ayé Jésù, the righteousness of Jesus, òun ló lè wẹ ìwẹ́ mọ́. Òun nìkan ló gbénú ayé láì ní ẹ̀ṣẹ̀.
Ó ní ọmọládé wá sọ́dọ̀ mi. Ó ní kò rí nǹkan kan ṣe. He was tempted the same way. He was tempted the pride of life. Every three steps of life, of ways man can be tempted, he went through it. Bẹ́ẹ̀ ni ó la gbogbo ẹ̀ kọjá, that three step of life of temptation láti gbogbo wa là, láti gbogbo wa ṣubú síbẹ̀ yẹn, òun là kọjá. Hallelujah. Ó la gbogbo ẹ̀ kọjá. Hallelujah. Was tested and without no sin. So upon his righteousness mo wá gbẹ́kẹ̀lé. Nínú òdodo rẹ̀ èmi dúró lé. Òdodo ẹ̀ ló máa gbà mí, ló máa fún mi ní ìgbàlà, kò ń ṣe òdodo tèmi. Ó ní all have sinned, have short of God's glory. Ṣùgbọ́n òdodo Jésù ló máa gbà èyí. Kò ń ṣe òdodo mi, kò ṣe tí mo ṣe o. Tó wáyé pẹ́ nípa iṣẹ́, only not of work that you are saved. You are saved by the grace of him. Lift your voice and say, "Father, let your blood wash me." Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ porúkọ Jésù. In my sin, ẹ̀jẹ̀ rẹ kó rà mí padà. Ẹ̀jẹ̀ rẹ màtókò rápàtókò rápàtè. Orúkọ Jésù, let your blood wash me. Ask the Lord right now kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Somebody open your heart to God. Ẹnìkan gbóhùn rẹ sókè sẹ́ pé kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Somebody open your heart to pray. Ẹnìkan gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé rẹ. Ẹ orúkọ Jésù níbi tẹ́ ẹ wá sẹ́. Màmá lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, let your blood wash me, wash away my sin. Ẹ̀jẹ̀ rẹ matoko rasate rapatoko satalebo matoko rapateleba rapatalia. From the lust of the eyes, the pride of life and the flesh. Ikaparusotoyaba mato prendo sikelebo alolom menonko rosetelebo rapato rabasentolebo matoko rapetelebo. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood wash me. Marosoto rematelebo. Somebody pray. Masoto remasakala masokoto lemakantelebo riposoto lemakasakalabo makrapatole masante rapato rosonto lebo ikatele masinkalabo. Open your heart and pray to God. In the rabatolo mashentelebo. Open your heart to God. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé yẹ ní orúkọ Jésù. Matoko rosantalabo mato prando sekelebo manikalabatelebo. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù, jẹ́ rí àánú gbà. Olúwa, jẹ́ rí àánú gbà. Ẹ o, I was looking at the scripture, I think, yeah, and Jésù sọ pé wọ́n bè lọ́wọ́ Jésù gbàtí pé tó Jésù kó àwọn ènìyàn lọ sí tó lọ sílé Matthew. You see Matthew the tax collector? Yes. So why invite àwọn ọ̀rẹ́ tiẹ̀ náà, àwọn ọ̀daràn bíi tiẹ̀ tó ń tax àwọn ọmọ Israel? That's the main purpose there, because gbogbo àwọn tó bá ti ṣiṣẹ́ fún àwọn ọmọ Israel ìgbà yẹn, tó ń ṣiṣẹ́ fún Roman, because Roman hire àwọn ọmọ Israeli láti máa ṣiṣẹ́ gba owó ẹ̀, máa gbó lọ́wọ́ ara yín, ẹ̀ máa lọ gbó lọ́wọ́ family yín, because so àwọn tó bá ti wá ń ṣiṣẹ́ fún ẹ, àwọn náà lówó náà ní gbogbo ẹ̀. So ó wá invite Jésù síbẹ̀. So àwọn ọmọ Israẹli hate wọn pé, "Ah, ẹ̀yin ará wa náà lẹ́nu ń fipá mú wa, ẹ̀yin jẹ wá níyà náà, àwọn ẹ̀yin tó lè ń ṣiṣẹ́ fún Romans, ẹ̀yin ṣiṣẹ́ fún Rome yìí. Then you are working for these Romans." So Jésù wá invite gbogbo wọn, and everybody was eating, everybody was drinking. Jesus also was eating. Ó ń jẹun bẹ̀, wọ́n ń jẹun. Ah, àwọn èèyàn Farisí àti Sadúsí bá sọ pé, "Ah ah, ó jẹ́ pé ọ̀gá yín báyìí, àwọn ọ̀daràn ní bá rìn." Hallelujah. Pé Jésù yìí, àwọn ọ̀daràn, jẹ́ pé àwọn ẹlẹ́ṣẹ̀ yìí ọ̀gá yín máa ń bá jẹun. Ẹ̀gbọ́n tí Jésù sọ, that's the main key there. Ó ní jẹ́ pé ọ̀gá wá sọ pé oníṣẹ́ ẹni tó ń sàn, àwọn tó lókun tára wọn dá nìyẹn máa lọ ń bá ní, àbí aláìsàn? Look at the scripture. Ó ní àbí ẹni tó sick. Ó kọ́ sọ yẹn wá ní pé ẹ lọ kọ́ nípa ohun tó sọ pé òun ó ṣàánú fún àwọn ẹni tí òun ó ṣàánú fún. Look at that very scripture. He said, "Go and learn the word." Ohun tí Ọlọ́run sọ, èmi ó ṣàánú fún àwọn ẹni tí òun ó ṣàánú fún. He told them to go and learn it. Ẹ lọ kọ́ kí ló ń sọ, kí ni ìtumọ̀ sọ pé èmi ó ṣàánú fún àwọn tí òun ó ṣàánú fún. That's what I'm going. Ẹlẹ́ṣẹ̀ ló bá jẹ lójókòó tí pẹ̀lú.
Àwọn tí pé ayé ń bú is the bad ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kò jókòó pẹ̀lú ẹlẹ́ṣẹ̀ o. When he's with the sinner, he impacted their life, he transformed their life. Kò bá wọn jẹun nìkan, kò sí lè tó bá jẹun wọn tó pé ayé ò ní padà pé ó ń bẹ ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n he loves them, he has a passion for them. So gbogbo ẹlẹ́ṣẹ̀ tó bá jókòó tì, he transformed their life. Their life will never remain. Even though Peter ẹ Matthew yẹn kí á ká lọ pé ẹni tó bá jẹ lówó ni wọ́n ń ṣe tán. Zacchaeus ni mo ń ṣetán láti dá padà. The repentance enter into their heart. Ìrònú pèdà wọnú ọkàn wọn lọ. Òní Jésù ó sọ fún arábìnrin yẹn ẹni tó fẹ́ look at the scripture, wọ́n fẹ́ lẹ̀ lóko, ó ní ẹni tí ò bá ní ẹ̀ṣẹ̀. Hallelujah. Olùkọ́kọ́ kó mú ẹ̀ṣẹ̀. Pastor ló kọ́kọ́ gbàgì, the priest among them tó kọ́ fẹjọ́ sùn ẹ́ ilé ẹni tí ò bá, òun nìkan ni kò ní ẹ̀ṣẹ̀, òun ló dẹ̀ ní ìra, òun ló ní ẹ̀tọ́ láti sọ lókùúta. Ó ní, arábìnrin, àwọn olùfisùn rẹ̀ dà? Ah, Olúwa, mi rí wọn mọ́. Ó ní èmi náà, ẹ̀wọ̀ Ọlọ́run ló ń sọ̀rọ̀ yẹn o. Ó ní èmi náà mi ì dẹ́ ẹlẹ́jọ́ ó, ṣùgbọ́n wọ́n ní tí màá kọ́ sọ fún ẹni pé lọ, má ṣe dẹ́ ẹ̀ṣẹ̀ mọ́. Ó ní èmi gangan tó jí Olúwa yìí o, tó ń tán sọ pé o ṣe yẹn, tó ká ẹ má yẹn tó ń ṣe yẹn, mi ì dẹ́ ẹlẹ́jọ́ ẹ̀, ṣùgbọ́n màá kọ́ sọ pé má ṣe dẹ́ ẹ̀ṣẹ̀, go and sin no more. See how the mercy of the Lord can reach to you when you look unto him, when you believe him. He told them, "Go and study." Ọlọ́run sọ pé ẹ lọ kọ́ ohun tó sọ pé èmi ó ṣàánú fún àwọn tí ohun tó ń sọ yẹn. Ẹ orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Remember the mercy, ohun tí mo deserve ni, ó wá ṣe nǹkan míì fún mi. Like ohun tí èèyàn deserve rí, mo deserve kọ́ Ọlọ́run náà mi, mo deserve kọ́ Ọlọ́run kó dójú tì mí, ṣùgbọ́n tí àánú bá ti fọhùn, yóò mú kúrò. Ẹ orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Have mercy upon me, O God. Ẹ fi orúkọ Jésù dáadáa. Ọlọ́run ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún iṣẹ́ mi. I need your mercy. Mo ń fẹ́ àánú ìwọ Ọlọ́run ní. I need your mercy. Ṣàánú fún ìrìn àjò mi ní ọdún yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ask the Lord to have mercy upon your life. Ẹ pe orúkọ Jésù. Mashato prendo shikatalebo. Somebody pray. Meketo prenda shikelebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Have mercy on me. Somebody lift your voice and begin to pray. Ẹnìkan gbàdúrà, Olúwa ṣàánú fún mi ní ìrìn àjò mi ní ọdún yìí. Kó má bàa mọ́fọ̀. Ọ̀tá ti lérí òfo. Ọ̀tá ti lérí ìtìjú. Ọ̀tá ti lérí àmúbọ́. Ọ̀tá ti sọ pé ó ti o pé ọdún yìí kọ́. Ṣùgbọ́n tí àánú Ọlọ́run bá fọ wọn, ohun gbogbo yóò bọ̀ sípò fún ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé àwọn ọmọ mi. Ask the Lord to have mercy upon your life, upon your children, upon your family, upon your ways. Ẹ sọ fún Jésù sẹ́, Mayatoko prando shikadaba, Mataka blando sentebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ripatikele maseto lè sentebo, Makotorima asantebo kapeya. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ayé mi yìí, Olúwa yóò rà àánú gbà. Ní ìrìn àjò mi ní ọdún yìí, jẹ́ rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ó tún gbàdúrà fún àánú yẹn. Tó bá ṣe, ta ló fẹ́ mú sí? Ó tún fẹ́ ká mọ agbára Ọlọ́run síbi tí Ọlọ́run wà sí nìyẹn o. Tí Ọlọ́run ó tó bá ẹni tó bá ti pinnu lọ́kàn rẹ̀, ó ní kò sí ẹni tó lè dá dúró. Ó ní ohun tí Ọlọ́run have determined in his mind, have decided to do, no one can hold him. Tó bá ní mo ṣàánú fún ọ, kò sí talẹ́ni náà. Báyọ̀ wúlò ṣe ṣe bó bá ṣe wù Ọlọ́run, Ọlọ́run máa ń ṣe. Kò sẹ́ni tó máa mú sí. Mo gbàdúrà, mo gbààwẹ̀, mo ṣe tí ò bá ṣe, mo sọ pé mo yẹ kọ́kọ́ yẹn sọ, ẹ kọ́kọ́ yẹn sọ́wọ́ pé mo gbàdúrà, mo gbààwẹ̀, mo ṣe, tí ò bá ṣe, ta ló fẹ́ mu? Jóòbù bí ìyà ṣe jẹ́ tó, Jóòbù ìyà jẹ́ gbogbo ẹ̀ ṣe. Ó sọ fún Jóòbù rò pé tó bá pín nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn, mo ṣe fún Sátánì láàyè kó jẹun yà pé òkè. Tó bá rí bẹ́ẹ̀, níbo ni wọ́n wà nígbà tí òun dá ayé? Ó bèrè lọ Jóòbù nísìn, má rúga pẹ̀lú gbogbo ìyẹn, Ọlọ́run sì jẹ́ o. Má rúra rẹ̀ ká ọmọ tí nǹkan kìnìún kan business bàjẹ́ náà, gbogbo ẹ̀ ń sọnù náà, Sátánì pọ́n àná ní pé Jóòbù, where are you? Ní ìgbà tí òun dá ayé, níbo ló wà?
Mo fẹ́ kó lọ gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ ní tẹ̀rí ọkàn ẹ bá ó lè jìyà. Wọ́n nígbà tí Jóòbù sì gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀, ó ní ìkọlọ́run ti dá ìkọlọ rẹ̀ padà. Torí àwọn ọ̀rẹ́, they begin to see many things to him. You must be a bad man. Ohun tí wọ́n mọ̀, èèyàn burúkú ló máa jẹ́ o. Èèyàn òṣì ló máa jẹ́ tí gbogbo nǹkan fi ṣẹlẹ̀ sí ẹ bẹ́ẹ̀ yẹn. Ah, gbogbo ẹ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mẹ́ta. Also, a wise man, remember, Job is a wise man also, and those three people that came to him also, they are wise. Ọlọ́gbọ́n náà làwọn náà in their own way, and also they are rich. Ah, tí nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹ, you must be a bad person. Wọ́n sì mọ̀ pé ohun tó ń sọ yẹn kò rí bẹ́ẹ̀. So Job ní ìbínú sí wọn. He has a mind towards them. Ah, ó tẹ̀ ń sọ èmi tí nǹkan ṣẹlẹ̀. Ọlọ́run lókè, mo fẹ́ kó wa lọ kó wa yọ́nú sí àwọn yẹn. Torí tó wọ́n sọ̀rọ̀ sí ẹ. Ẹ Jóòbù, níbo ló wà náà? Ní sùúrù, níbo ló wà nígbà tí ó ń dá ayé náà? Tó bá yẹ kó tó fẹ́ sọ nìyẹn o, ò jẹ́ kankan o. Ó sì tẹ̀rí ọkàn rẹ̀ bá, ó sì gbàdúrà fáwọn ọ̀rẹ́ rẹ̀. Bí lè ṣe pé Ọlọ́run ti dá ìkólọ Jóòbù padà. Ẹni tó bá ṣàánú fún ló ṣàánú fún o. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún ìrìn àjò mi nínú ọdún yìí. Mo ẹran tí mo sọ, mo ní ọ̀tá ti pinnu pé nínú ọdún yìí ni. As you are aiming for great things, that you want to do great things, ọ̀tá náà ń pinnu pé àánú ọdún yìí náà, ilé táwọn ṣe náà ṣe é náà, àwọn tí fẹ́ bẹ̀rẹ̀ mí o àwọn. Ṣùgbọ́n tí àánú bá fọhùn, yóò tẹ̀rí wọn bá. Tí àánú bá fọhùn, kò sí Sátánì, ohun tí Sátánì lè ṣe, kò sí tó gun ilé yẹn lè ṣe, kò sí ọfà tí ò lè ṣe, kò sí ohun tí ọfà yóò ṣe inú ayé rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú bí ayé mi nínú ọdún yìí. Àánú ni mo béèrè fún nínú àdúrà yìí tí mo fi tọ̀ wá. Olúwa, ṣàánú fún àwọn tó ṣàánú fún. Mo ké pè ọ́ fún àánú. Bàtínúmẹ́wò ké pè ọ́. Ask the Lord to have mercy. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù. Ask the Lord have mercy on me, upon my life. Ọlọ́run, ṣàánú fún ayé ọmọ mi yìí. Ọlọ́run, ṣàánú fún ayé àwọn ọmọ mi gbogbo. Somebody pray. Ọlọ́run, ṣàánú fún ìwòsàn mi. Ask the Lord. Olúwa, ṣàánú fún ìmúláradá mi. Olúwa, ṣàánú fún ayé mi lónìí. Somebody pray. Olúwa, ṣàánú fún business mi. Ask the Lord to have mercy upon your business. Olúwa, ṣàánú fún ayé mi gẹ́gẹ́ bí aya, gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí bàbá, ní gẹ́gẹ́ bí ọmọ. Olúwa, ṣàánú fún mi. Somebody pray that prayer. Metukato prendo siketelebo. Matukato prendo siketelebo. Mateka do rabatiko telebo. Meduku prendo siketelebo. Meneketuli meketlede. La brando siketelebo. Meyakato blando setelebo. Mayakato blando kapeliaba. Mẹ́tò prendo. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ekapaki gbogbo ìkólọ tó táyé ti gbà lọ kó padà wá. Kí ọwọ́ ọ̀tún agbára, the hand of your power, the hand of your glory rest upon their life. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Ní ohun tí mo gbẹ́kẹ̀lé ọ fún, in everything that I trusted you, in everything that I'm believing in you in this year. Ohun tí mo gbà ọ́ gbọ́ fún anú ayé yìí nínú ọdún yìí, Olúwa jọ̀ọ́, Olúwa ṣàánú fún mi. Olúwa jọ̀ọ́ ṣe é ṣe. Ah, gbogbo yẹn ti nínú ọdún yẹn láti bá ti kọjá, ní ìyàrá bá ti wá ti wọ 31st yẹn, 31st, ok, mo ti gbà bẹ́ẹ̀, mo gbà, mo gbà. Kò sí èèyàn àgbà ni, kò sí 31st last year. Ah, Olúwa, mo gbọ́ gbọ́, èèyàn àgbà fọlọ́run ní kíákíá lọ́wọ́ kan tó bá yí sí 12 yẹn pàápàá. You agree quickly. Kí ló tún kù? Next year ti bẹ̀rẹ̀. Now this is a new year. Mo pẹ́ tí wàá tún múra again. Okay, mo ti gbà pé last year yẹn mo try now, mo ṣe gbogbo, mo try to get you try to do all those things, but now the reality has set in. You are now in the new year, and now a new hope and faith has entered into your heart. Ìgbàgbọ́, ìrètí mi ti wọ́n náà pọ̀ pé ah, ọdún ìtúni yẹn, mo ti gbà pé last year yẹn, ṣùgbọ́n ọdún yìí, ah, àní àṣeyọrí yẹn o lọ́dún yìí. Èèyàn bẹ́ẹ̀, orúkọ Jésù, Olúwa, Olúwa, mú ìpinnu mi ṣẹ nínú ọdún yìí. Ìpinnu mi láti tẹ̀síwájú, my aim to move forward, ìpinnu mi láti láyọ̀, ìpinnu mi láti ní àṣeyọrí. Ẹ pe orúkọ Jésù. Nínú ọdún yìí, o tuntun pinnu again. You have decided in your heart that this year is the year, that this year you will move forward, that this year you will do great, you You have decided in your heart that something great must happen to you. Ó nà kí n rí múnú ọdún yìí. Ó nà kí ọwọ́ àṣetì yẹn kó jáde. As you have aimed in this year, Olúwa, mú ìpinnu ayé mi ṣẹ fún mi. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Orúkọ Jésù. The Lord Jehovah God to bring it to pass. Olúwa, mú ṣẹ fún mi ní ọdún yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ṣẹ fún mi ní ọdún yìí. Somebody pray. Ẹnìkan gbàdúrà. Olúwa, mú ṣẹ fún mi ní ọdún yìí. Somebody pray. Ẹnìkan gbàdúrà. The Lord God of heaven to bring it to pass for you. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà fún mi ní ọdún yìí. Ẹ̀yin ogun ọ̀run, mo fẹ́, èmi náà fẹ́ rí ọmọ gbẹ́jọ́. I want to carry my own child. Èmi náà fẹ́ débi ayọ̀ mi. Èmi náà fẹ́ mọ tán pè ní ìdùnnú. I want to know what they call happiness and joy. I want to do great things. Èmi náà fẹ́ ṣe rere. Mo fẹ́ bẹ́ẹ̀. Èmi náà fẹ́ rí ilé kọ́. Èmi náà fẹ́ rí ọkọ̀ rà. Mo fẹ́ káwọn ọmọ mi kó yàn kan yanjú. I don't know what you are aiming. I don't know what you are believing God. Òtútù pinnu báyìí ẹ̀ nànà kó sòtó yaba. Ó kù méjì, is still 11 months ahead. Ó sì lè mú ìkíní rèé. Ó yá, gbogbo ìpinnu mi gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ pé orúkọ gbogbo ajá yí ẹni kulẹ̀ ọdún ẹ, gbogbo that power that disappoint, gbogbo agbára tí máa ń já mi kulẹ̀. Mo ní bí àṣùwà èmi Sátani náà able. Remember, it's two kingdom, not two God. Satan is under God. Sátani àtọlọ́run wọn já o. Ọlọ́run ló dá. So tá a bá ń sọ̀rọ̀, Ọlọ́run ló dá Sátani, pé tó bá sọ pé Ọlọ́run wà ní Sátani. No, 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 Satan, no, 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 no. Ọlọ́run ju ẹnu is uncomparable. Sátani àgámọ̀ bẹ́ẹ̀. Satan, he know himself pé ah, Ọlọ́run kan wòrán, Ọlọ́run fún láàyè ni. Máa ṣe nǹkan tó ń ṣe lọ, máa ṣe. Ṣùgbọ́n ìgbéraga yẹn, torí Ọlọ́run ti freeze ẹ̀ sínú in that rebellious, and there's no redemption for angels. Kò sẹ́ni tó kú fún wọn. Bóyá kágbẹ́ nìkan kú fún wọn ni, bí ẹnìkan ṣe kú fún àwa, bóyá àbárí áńgẹ́lì tí ó ronú pìwàdà, because Ọlọ́run ti fi wọ́n, ó ti fi wọ́n sínú ìríra wọn only because they don't want to accept God, and God has lead them in their sin. So that spirit of rebellion, owó ṣì wà nú ẹ̀. And not only that, I'm not going alone. Èmi nìkan kọ́ máa lọ. Iná tó sọ pé ó fẹ́ fi mí sí yẹn, èmi nìkan kọ́ máa lọ. Gbogbo àwọn tó sọ pé fẹ́ràn yẹn, màá tàn wọn jẹ pápátá, màá kó wọn lọ. Ọlọ́run rán anybody sọ́run àpáàdé. God is not sending nobody to hell. Ẹni tí wọ́n sọ pé Ọlọ́run fẹ́ fi ọ́ sọ́run àpáàdé, irọ́ ni. Ọlọ́run ò fi anybody sí ọ̀run àpáàdé. Èèyàn ló fẹ́ lọ fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni, because he have set the way of salvation. He said, "I set before you." Tó yẹ kó Ọlọ́run fẹ́ sọ pé òun fẹ́ fi hàn sọ́run àpáàdé, kò ní fi wọ́n ní, "I set before you." Mo fi nǹkan méjì síwájú rẹ̀. Ó ní life and death, ìyè tàbí ikú. And also make the choice. It's a choice. And also I encourage you. Ó tún wá sọ pé I encourage you to ẹ mú ìyè. So kí ló tún kù? So it's a choice of going. It's a choice to follow. It's a choice. Now where am I? Ibi tí mo lọ rèé, bí orí yẹn ṣe pinnu nínú ọdún yìí pé mo fẹ́ ṣàṣeyọrí, máa lọ́mọ, máa lọ́kọ, business yẹn láti grow. Sáà náà ro tiẹ̀ nínú ìjọba tiẹ̀ pé ah, irọ́ ló pa. Ẹ̀yin ọmọ gbogbo ẹ̀ tún lọ mú, ọdún ti bẹ̀rẹ̀. Ẹ wá orúkọ gbogbo agbára jáde kulẹ̀. Mo fẹ́ kó fi agbára yẹn bú. Gbogbo agbára bá ayé ẹni lérí. That power we want to begin to rebuke you. Rebuke that power. Gbogbo agbára amú ayé ẹni mọ́fo. Gbogbo agbára gba ọdún lọ́wọ́ ẹni that always rob me of years, of my years, tó máa ń gba ọdún lọ́wọ́ èèyàn. Ọdún yìí tún ni, ọdún yìí máa mú o, ọdún yìí máa lọ́kọ, ọdún yìí máa ṣe marriage, ọdún yìí máa parí school yẹn, ọdún yìí máa pass board exam yẹn, ọdún yìí. Gbogbo agbára já ajá ni ló lè ní ọdún ètò máa ń jẹ ọdún mọ́ mi lọ́wọ́, ètò fẹ́ kọ́ jọ́ lọ mọ́ mi lọ́wọ́. Ìwà agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé ọmọ mi. Òun bá ka ọjọ́ àwọn ọmọ yìí yẹ kó ti ṣe kí ní ẹ̀nà daddy wa, your husband, ó yẹ kó ti débẹ̀. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára jáde lólè, ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára dójú tì ní, that power in your life, ẹ bẹ̀rẹ̀ sí agbára yẹn bú o ní orúkọ Jésù. Begin to rebuke such power. Mo bá ọ wí lórúkọ Jésù. Gbogbo agbára tí máa ń gba ọdún lọ́wọ́ ẹni, èyí tí máa ń jani lórí ọdún, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ agbára yìí, begin to rebuke it.
Gbogbo agbára tí máa ń mú ayé ẹni mófo. Somebody pray that prayer. Ìwọ agbára yìí, èyí tí máa ń fa iṣẹ́ ìnú ayé mi. Ìwọ agbára yìí, èyí tí máa ń jà mí lólè. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára yìí, èyí tí máa ń dójú ti ayé ẹni yìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Nínú ọdún yìí, ó yá pòórá. Nínú ọdún yìí, ó yá pòórá. Nínú ọdún yìí, ó yá pòórá. Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá wa wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Mo fẹ́ kó bá wí. Mo ní bó ṣe ń lé kó fẹ́ láṣeyọrí yẹn, àti òun náà ń lérí náà ni. Ṣùgbọ́n agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run láti mú ìwọ borí. Ẹ̀ gbogbo agbára tó ní kó máa fọdún kan yanjú ni. Ai, Olúwa bá ọ wí o. Bóyá Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ayé mi, óyá óyá, Olúwa bá ọ wí o. Sọ fún Jésù. Sátánì, óyá jáde, jáde, jáde. Lórí iṣẹ́ mi, bàbá mi o. Olúwa bá ọ wí o. Níjọba Sátánì, óyá óyá, Olúwa bá ọ wí o. Nínú ilé mi, óyá, Olúwa bá ọ wí o. Ṣèyí gbàdúrà. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sá, Olúwa bá ọ wí o. Óyá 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 o. Sátánì, Olúwa bá ọ wí o. Óyá óyá, lórí iṣẹ́ mi, óyá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí sá, Olúwa bá ọ wí o. Sọ fún Jésù. Sátánì, óyá, Olúwa bá ọ wí o. Nínú ilé mi, óyá óyá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá wí o. Olúwa bá ọ wí o. Ó Sátánì, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, óyá óyá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Óyá óyá óyá. Olúwa bá ọ wí o. Báyìí Màsáyà. Sátánì, ó lórí ilé mi. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, óyá óyá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Gbogbo àlejò tó gbalẹ̀ mọ́ ọ lọ́wọ́. Gbogbo àlejò tó gba àṣeyọrí mọ́ ọ lọ́wọ́. Gbogbo àlejò tó gba àṣeyọrí mọ́ ọ lọ́wọ́. Every strange spirit, every strange power that always rob us of our years of blessing. Èyí máa ń jà wá lólè. Ìwọ àlejò yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ẹ̀ pa. Let that stranger. Ó bẹ́ẹ̀ pé àlejò yóò bú, àyà yóò pa àlejò. Ó sì dàpọ̀ ohun tí Ọlọ́run ò fi síbẹ̀. Ó ní fear, fear will come upon them. Àyà yóò pa wọn. Wọ́n sì fi ìbẹ̀rù bojú jáde nínú kọ́lọ́fín wa. Ibi tán sá sí financially, ibi tán sá sí in your marriage life, in your life, in the life of your children, gbogbo ibi tí àlejò yẹn sá sí nínú àgọ́ ara rẹ ni, lórí business yẹn ni, lórí ọmọ yẹn ni, lórí ọkọ ni, lórí aya ni, lórí ilé yẹn, lórí ìrìn àjò ni, gbogbo tí àlejò sá sí ètí ń ṣiṣẹ́ rẹ̀, ní orúkọ Jésù, àyà kó mú lónìí, ó fi bẹ̀rù jáde. In Jesus' name we pray. Amen. Mo ṣe ń kọ́ ní àdìrẹ, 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 àdìrẹ. Kí ló máa ń pa àdìrẹ lẹ́yìn o? Àdìrẹ lẹ́yìnbó, our local cloth yẹn, àdìrẹ.
Àdìrẹ, àdìrẹ. Ó ṣàti yé yín ẹ̀ tí mò ń sọ. Àdìrẹ. Ẹ̀yin mi ẹlẹ́wọ̀n ìbò tẹ ẹ bá ń wó ìbò kan fún àdìrẹ. Hallelujah. That cloth yẹn, gbogbo ẹni tí ayé máa ń pa ayé rẹ̀ láró. Is that ẹnìkan wà àdìrẹ báyìí? Ẹnìkan ṣe àdìrẹ ló gbé sọ̀rọ̀. Gbogbo ẹni tó máa ń pa ayé rẹ̀ láró lórúkọ bẹ́ẹ̀ ilé aró ti wá ní. Hallelujah. Mo ṣàmọ̀ pé mo ń wo àdìrẹ kó jẹ́ ilé aró nìkan ti wá. Ayé ń pa ayé rẹ̀ láró. Ẹ ò lórúkọ Jésù. Ẹ ò agbára jíǹde kó bàlẹ́ ayé rẹ̀. Lórúkọ Jésù. Ẹwà ọ̀tun kó bò ọ́. Ẹwà ọ̀tun kó bò ọ́. Let the beauty of the Lord rest on you. Ẹwà ọ̀tun kó bò ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àmì, gbogbo tí ó ń ṣe ti Ọlọ́run, gbogbo agbára túnidá, gbogbo agbára túnidá, agbára náà kó ṣègbé. Let the power bow before the Lord. Agbára náà kó tẹríba níwájú Olúwa. Agbára náà kó, let that power bow before the Lord. Agbára náà kó tẹríba níwájú Olúwa. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù. Ohun tí mo ti lé títí títí ní àgbáyé mi sẹ́yìn, Olúwa máa bá ọdún yìí. Ohun tí ọkàn mi fẹ́, Olúwa ṣe fún mi. Ẹ porúkọ ohun tí mo ti lé títí láti ní àṣeyọrí lórí ẹ̀, Olúwa fún mi nínú ọdún yìí. That thing that you have been praying upon. Ohun tí ẹ ti ń gbàdúrà fún mi. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì ò jẹ́ kó rí rí ayé ẹ̀ kẹ́yìn o. Ó lọ láìrógo. Mo ní ẹnìkan kú ńjọ́ kan. Ìgbà tó sọ pé ẹni yẹn ti lọ. Gbàtẹ́ ni ẹ máa parí ọ̀rọ̀ náà. Bí arábìnrin lè ṣe jìyà tó. Ìyẹn mú ọkàn mi gbọgbẹ́. Ó fẹ́ gbọ́ ṣùgbọ́n ó ṣe tí màmá yìí ó ti lọ mọ́ ní oh my God. Wọ́n ní bí arábìnrin lè ṣe jìyà tó. Ohun tó ṣọ̀kọ̀ kan mi nìyẹn pé kò bọ́ ní ogun ẹ̀. Lórúkọ Jésù, will come out it in the name of Ọlọ́run yóò mú ìwọ bọ́. Ọlọ́run yóò mú ìwọ bọ́. The Lord will bring you out. Agbára àjíǹde yóò fà wọ́ jáde. Níbi tí Sátánì ti ń pọ́n lójú, that is troubling your heart, you will come out. You will come out. You will come out. You will have victory. Ìpinnu Sátánì. Ìyá moko báru sáyẹn mẹkáìlì mi sì rà. Nígbà yà kókó sáré, you will come out of that battle. You will come out of that struggle. You will come out of that shame. Ayé rẹ yóò kú ònú ìtìjú yẹn. Ayé rẹ yóò kú ònú ẹ̀gàn yẹn. Ayé rẹ yóò kú ònú òfo yẹn. Ní orúkọ Jésù, ayé wa yóò kú. Somebody pray. Olúwa mú ayé mi kú. Májẹ̀mú tó ń lórí mi yìí tó lòdì. That covenant over my life. Agbájẹ̀mú ibi tí orí mi wà lábẹ́ agbára yẹn. Èyí tó fẹ́ gbà fún mi. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ilé àmàkùsàdé. Bòròsẹ́dẹ̀lẹ̀ mọ̀kò pìlẹ́à. Mẹ́nọ́lì àmàkùsà yẹ bòkúta yá. Wẹ́yìn mẹ́kùsẹ̀kẹ̀lẹ̀ bòkàpà. Ní tàbí àlẹ́ ẹ̀dẹ̀ bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa yóò sọ egungun gbígbẹ rẹ di ààyè. Ṣàmì dáadáa. Àmín. Your dry bone will come back to life. Ṣàmì dáadáa. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò sọ egun gbígbẹ rẹ, yóò sọ di ààyè. Ìrántí pé ìgbà tí Ọlọ́run sọ̀rọ̀ nípa Ezekiel, egun gbẹ, ó sọ̀rọ̀ kan nípa rẹ̀. Ó ní ta làwọn eléyìí? Ó ní àwọn tó ti sọ ìrètí nù, tí ìrètí ti sọnù fún ní o. The hope is lost. So gbogbo ẹni tí ìrètí ó ti wò pé ah, àkókò ti lọ, báwo ṣe fẹ́ ṣe? Olúwa ní kí n sọ fún ọ pé òun ó sọ egun gbígbẹ rẹ, òun ó sọ di ààyè. I mean, the hope will come back to you. Ìrètí yóò padà wá. Olúwa yóò sọ egun gbígbẹ rẹ, yóò di ààyè. Egun gbígbẹ rẹ yóò di ààyè. Ibi tí ìrètí ti sọnù pa, báwo la ṣe fẹ́ ṣe àti dààmú títí àmì èèyàn máa ń débi kan rẹ pé òun náà ló ṣe sára gbàtọ́ sọ pé yóò bímọ. Ó rẹ̀ mí. Ó ń ṣẹlẹ̀ sí gbogbo wa náà gbà mí. Hallelujah. Yóò gbàgbọ́ ni mo gbàgbọ́. Hallelujah. Kò sẹ́ni tí ò ń ṣẹlẹ̀ sí. Gbàtọ́ tí yẹn ti dààmú, tí yẹn ti gbàdúrà, àwẹ̀ olù ẹlòmíì, oríṣiríṣi àwẹ̀ ló mọ̀.
Kò sí lè tẹ́lẹ̀ mi ò mọ̀ náà. Oríṣiríṣi àdúrà, àdúrà má rọrùn, àdúrà wọlé, kọjú sálẹ̀, kọjú sókè. Kò sí lè tẹ́lẹ̀ mi ò ti gbà. Hallelujah. Sọ̀tún pé nínú ọdún yìí ni bàbá, nínú ọdún yìí ló bímọ, ó rẹ́rìn-ín, kò mẹ́ni tó sọ̀rọ̀ ni, torí àlejò ló pè é. Ọkọ ẹ̀ ń bá àwọn àlejò sọ̀rọ̀. Ẹ ṣáà jẹun tán kẹ́ ẹ máa lọ, bóúnjẹ tẹ̀ ń jẹ ló dùn mọ́ yín lẹ́nu. There are many things that run in her heart. Torí pé ẹran tí pé Abraham ó ṣe oúnjẹ, ó pa ẹran, òun náà ń bí sọ pé ẹ máa ṣàlejò, ẹ máa ṣàlejò. It's good to be nice. It's good to be nice. Gbé ìjọba ẹ máa ṣe àlejò, àlejò tó ṣí. Ṣèbí kò mọ àwọn tó lọ́kọ̀ rí àwọn tó ń lọ lọ́ọ̀kan ni pé àwọn kan ń lọ, ṣùgbọ́n ẹni ẹ̀mí ni. He is a sensible man. Ọlọ́run ló ń lọ yẹn at that moment. Ọlọ́run àtàngẹ́lì ń lọ lọ́sàn-án ọjọ́. Ó kò gbà ojú jókòó síta, ó kọ̀ láwọn èèyàn tó ń lọ pé àwọn ló ń lọ yìí lọ́sàn-án tó tọ̀run burúkú bù ẹ wàá sáré lọ bá ẹ máa bọ̀, kò mọ̀ wọ́n rí, kò mẹ́ni tó jẹ́, ẹ máa bọ̀. Ó sì lọ, ẹ sáré lọ mú, ẹ lọ mú butter, ẹ lọ mú bread, fresh one. Wọ́n fi iyọ̀ sí, wọ́n sí oúnjẹ yẹn, wọ́n gba láta, wọ́n gbé oúnjẹ kalẹ̀, bàbá ń jẹun, Ọlọ́run ń jẹun, ń jẹran, ń jẹran, Ọlọ́run ń jẹran. Ṣùgbọ́n wá yà lẹ́nu, wá béèrè lọ́wọ́ ẹ̀, kò béèrè orúkọ ẹ̀ pé tó ní Sára aya rẹ̀ ń kọ́. Ó dárúkọ ẹ̀, ó sì mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ ẹ́ tálílẹ̀ ní Sára aya rẹ̀ ń kọ́. Ó sọ nǹkan tó sọ fún ó mọ̀ ṣé kò yẹ tó kò bá sọ́kà bàbá bẹ́ẹ̀ ṣe ń lọ yìí ní ìsinmi kan nínú ìṣàlàyé ni ó àti wọn ọmọ látijọ́ yìí ó rántí ọmọ o. Kò tí ì bèrè ẹjọ́ torí pé Ọlọ́run yẹn mọ̀ ọ́n. Ó mọ̀ ní Sára aya rẹ̀ ń kọ́. Wà níbẹ̀ yẹn, ó ní àkókò tó báyìí, according to time of life, 9 months na visit ẹ̀. Ìyẹn gbọ́ bó ṣe sọ, ẹ̀rín gbé bí ẹran yẹn ló dùn jù. Ó ní Sára kò rí o, Ọlọ́run ò tún rí, ó ló rẹ́rìn. Báwo ló ní ṣe bí mo rẹ́rìn? Ó ń fi hàn pé Ọlọ́run lòun ní ibùdó ó wà ní kọ́nà yàrá yẹn, mi lójú ẹ, ṣùgbọ́n mo mọ bí mo jókòó sí, mo tún ń wò ẹ́. Ẹ̀rù bà Sára. Ẹni tí ò rí mi tó mọ̀ kí mo rẹ́rìn nínú yàrá kò rí, ó sọ pé ó rẹ́rìn, ó rẹ́rìn, ó ní ó rẹ́rìn. Ìrètí pé ní ó rẹ́rìn. Wọ́n ti sọ fún títí pé má àǹtí, ọdún ilẹ̀ máa má rí o, ọdún yìí ni o, ọdún yẹn tó lọ. Bùrọ̀dá, ẹ wo, Olúwa fẹ́ gbé yín dìde o, Olúwa fẹ́ ṣe àánú ayé yẹn, ọdún yẹn tó lọ. Lọ́dún yìí lọ́lọ́run á ṣe díẹ̀, akọ̀wò títí náà ní òkè ṣáà máa sọ̀rọ̀ lọ. Ẹ tí ìpínlẹ̀ àmì tẹ̀ bá ń jíṣẹ́ fẹ́ lómi, bó ṣe máa wò yín rè. Ọ̀pọ̀lọpọ̀ wà bẹ́ẹ̀ náà, gbàgbé tẹ̀ bá ń sọ̀rọ̀ fẹ́ lómi pé Olúwa sọ pé òun á ṣe nǹkan báyìí máa yé yín, akọ̀wò yín báyìí pé it's okay. Ó ti gbọ́ ayé gbàgbọ́ ni, mo gbàgbọ́, mo gbàgbọ́. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá dìde, kò ní yẹ o. Gbà tí Ọlọ́run bá dìde, Ọlọ́run á ṣe fún yín. He's gonna do it. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ pé orúkọ Jésù. Ọdún yìí ò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Èròǹgbà mi, all my expectation, Olúwa mú ṣẹ fún mi. Níbi àyè ńlá, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá mi lóhùn. Níbi àyè ńlá, ẹ ṣílẹ̀kùn ayé mi. In a miraculous way, open the doors of my life. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. Ọdún yìí ni a ṣe bẹ̀rẹ̀ ni, 9 months ni, ó sì lè bímọ nú ẹ̀, ó sì lè rọ́kọ́ mbẹ̀. You can still do it. O lè date for 2 months, kọ́lọ́ sì fún ọlọ́kọ ẹ̀. Kò lè kò sẹ́ni tó kankan. Arábìnrin kan ti pè mí pé ẹni ẹnu wàá fẹ́ òun báyìí, èmi kan tún bẹ̀rù pé ẹni sùúrù, ẹni sùúrù. Lórúkọ Jésù, oyá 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 oyá, Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi. Sìkáìlì máa kúrò bàtàìlì mi sáìdá síta yìí máa ń tẹ̀kẹ́lì mi kó ilẹ̀ ó sáìlì bọ̀. Ẹ pe orúkọ Jésù. Dáríjì sí ẹ. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Settle my case, oh God. Ask the Lord to settle your case. God, settle my case. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ìta yìí kàbárò sàndẹ̀lẹ̀bọ̀ manto pèrèdè kẹ́ndẹ̀lẹ̀ bá ṣáìlẹ̀ bá kàbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí n bá ṣe díẹ̀, mo lè add, maybe afternoon, maybe I will back by 5, 3 years. Mo lè má yọjú ní 3, maybe 5 o'clock. Ìwọ tó bá fẹ́ ṣe nọ́mbà yẹn, sọ pé Jésù ràn lọ́wọ́. Hallelujah. Praise the Lord. I know why I'm coming because I know you are fasting, so I do want to come so you can able to pray.
That's the purpose see me coming in the afternoon. Somebody was asking me, ah, but you can, it's okay. It's okay. Just for you to pray. Because when you are praying, you seek the Lord. That's the prayer that makes it different. I do I that makes that difference when you are fasting and praying. The rest, you can sometimes you probably don't eat since morning to evening, you don't feel it. But when you start to spiritual thing, tó bá ti di nǹkan ẹ̀mí, àrí pé ebi ń ṣe mí kinní kan, ikùn mi ń ṣe kinní kan, tó ló ti di nǹkan ẹ̀mí, ó ti dìjà. Bọ̀ láàárọ̀ tó jẹun dáàárọ̀ tó kàn fún káàkiri tẹ̀ nígbà kó ti jẹun. Ah, mi àti jẹun lẹ́ni ìrọ̀lẹ́ nìyẹn o. Èṣù kíá, máa ṣáà máa jẹun kò wọ́n kíá. Bọ̀tọ̀ pé ohun ẹ̀mí ni oúnjẹ yẹn ó máa rùn, ibi yẹn ni ẹ̀ ń pa mí gan. Ó ti mọ̀ pé ó ti dìjà nu, it's a fight. Lórúkọ Jésù ó borí. Lórúkọ Jésù ó borí. Lórúkọ Jésù, Olúwa dá mi lóhùn. Answer me, O God. Lórí ẹ̀bẹ̀ mi láyé, Olúwa dá mi lóhùn. Lórí ọmọ mi, dá mi lóhùn. I don't know where you are praying. Ẹ pe orúkọ Jésù, Lord, answer me. Ẹ pe orúkọ Jésù, Olúwa dá mi lóhùn. Ask the Lord to answer you. Olúwa dá mi lóhùn. Ask the Lord to answer you. Olúwa dá mi lóhùn. Ní oh, thank you, my Father. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà kó sọ fún ọlọ́rọ̀ báyìí. Orí mi gba ohun tuntun. Let my life receive a new thing. Ẹ o, ìṣẹ̀dá mi dìde lónìí, gba ohun tuntun. Ìwọ orí mi gba ohun tuntun. Receive a new things. Bẹ́ẹ̀ bá àṣetì ni, ó yá kí àṣetì yẹn kó kúrò. Kiri kó àbẹ̀sí dé bá mi o. Ẹ kó ẹnìkan gbàdúrà. Ìwọ orí mi gba ohun tuntun. Gba ohun tuntun ọdún. Receive a new thing. Ọlọ́run náà ṣe ìlérí pé òun ó ṣe ohun tuntun. Ìwọ orí mi gba ohun tuntun. Ayé mi gba ohun tuntun. Ayé ọmọ mi gbà. Ilé mi gba ohun tuntun. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ìwọ orí mi yìí gba ohun tuntun. Ayé mi yìí gba ohun tuntun. Ask the Lord that you receive new thing, new thing today, new thing in your life. Ìwọ orí mi gba ohun tuntun. Ayé mi gba ohun tuntun. Ní orúkọ Jésù, gba ohun tuntun. In Jesus' name we pray. Ọ̀nà àbáyọ rẹ kíákíá. Your way out, ọwọ́ Ọlọ́run ló wà o. You better know it quickly. Your way out for success in life is in the hand of God. So you better know how to go back to Him. Kò sí ọ̀nà àbáyọ níbòmí o. Bàbá kan wà bí kan. Ẹni tó bá ju bàbá yẹn lọ tó bá pàdé olúwẹ̀, ìjọ yẹn lágbára bàjẹ́ o. Hallelujah. Ẹ wọ́n ní kí n máa ṣe àbùsárí ni. Àwọn tó máa bọ́ ṣe ń yí àbùsárí, wọ́n mọ̀ bọ́ ṣe ń yí dànù. Àbùlá rẹ̀ tó ńlá àtọ́lé lára àbùlá rẹ̀. Ẹni tó bá mú ọmọ gbogbo ẹ̀, ọmọ kan fi pẹ̀lú ẹ̀. Nǹkan báyìí wọ́n fi pẹ̀lú ẹ̀, bá lọ ló nǹkan báyìí yóò bàjẹ́. Bẹ́ẹ̀ ni ìwọ máa sọ pé ẹnìkan náà ló ń gbọ́ pé oògùn ni o, oògùn àjẹsára yẹn, má fọwọ́ kó obìnrin o, má ṣe gbogbo ẹ̀ ló má ba gbogbo ẹ̀ jẹ́ o. Wọ́n tó ti ní kíní kan, obìnrin kò sáfọ́ obìnrin o, kò sáfọ́ obìnrin tó ti kíní kan. Ẹ̀ ṣe tó mọ̀ pé obìnrin náà ni ó gbé fún ọ náà tí ó bá gbogbo rẹ̀ jẹ́, má jẹ́ nǹkan báyìí o. Yàgbẹ́ lọ fún léwọ́ rẹ̀ jẹ́jọ́. Ṣùgbọ́n agbára Ọlọ́run nìkan ni, agbára Jésù yìí ni. Hallelujah. Agbára yẹn ni orúkọ Jésù. Gbogbo yóò wọlé ní pápápá lọ́wọ́ kan ni. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ipá èyí tí bá mi dù, gbogbo ipá èyí tó sọ pé ó tì nínú ayé ẹ, tẹríba. Ẹ pé orúkọ, agbára yẹn kó tẹríba, agbára yẹn kó tẹríba. Let that bow, bow, bow before the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Get that oil. Kíákíá, ẹ mú òróró yẹn dání, ẹ mú òróró yẹn dání, ẹ mú òróró yẹn dání, ẹ mú òróró yẹn dání. Your psalm for the scripture every day, the psalm for the scripture is Psalm 43. No, Isaiah 43 verse 4. Your scripture fún òróró yẹn tèmi tó gbà, ohun tó fi gbàdúrà sí òróró yẹn, òun ní Isaiah chapter 43 verse 4. Look at what they say. Since thou art precious in my sight, nítorí pé o ṣe bí inú fún mi níwájú mi, Ọlọ́run ló sọ̀rọ̀ yẹn o. For thou hast been honourable, torí o ti ṣe ohun tó dára, ó jẹ́ ẹni yìí. I have loved thee, mo ti fẹ́ ọ. He said, therefore, màá ṣe kíní kan fún ọ. I will give men for thee and people for thy life. Torí pé o ti ṣe ohun dáadáa nínú ayé mi, tó ti ṣe ohun dáadáa níwájú mi o, torí pé o wúlò fún mi, torí pé o gbà mí gbọ́, màá fi ẹ̀mí èèyàn, màá fi èèyàn fi dípò ẹ̀mí tiẹ̀. That's what wọ́n wà pé Àwọn èèyàn, ẹni tó ní kó kú yóò kú ni. Ẹni tó ní kó sọnù ni yóò sọnù. Ẹni tó ní kó rá yóò rà. Ẹni tó bá robi kò ọ́ ni yóò ṣubú. Ẹ bá létekéte sí ọ lórúkọ Jésù, lè tí yóò mú. Ẹ bá bá ọjà lọ́rùn ó bá jà. Ẹ bá gbé ọwọ́ ìkà sí Ọlọ́run yóò bínú sí. Also, because thou art precious in my sight. Lift your voice and say, Father, as I anoint myself, your word in Isaiah chapter 43, verse 4 shall come to pass in my life. Ọ̀rọ̀ rẹ fún mi ní Isaiah chapter 43, verse 4 yóò ṣẹ mọ́ mi lára tilétilé. As I anoint myself, ẹ pe orúkọ Jésù, ó di dandan iṣẹ́ ó lóun ó fi ẹ̀mí èèyàn ìkàbàtórí àmàkó parúsọ tó yàrá dípò tiẹ̀ ìkàdàkàmòrò sọ́ńtò lè mẹ́kẹ́bìlẹ̀ kàbọ̀ làmpẹ́ńdò síkẹ́tẹ̀lẹ́ kàbà. Because thou art precious in my sight, I will give men for your own life. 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 Why? Ikabarosada. In Jesus' name we pray. Remember, number one tí wò ní kúkú oníkú. Number one tí mi ò fi ní kúkú oníkú pé torí pé òun ti kú fún èmi. Kò ní kí n máa wá ẹni tó máa kú kiri o. Ta ni yóò wá kú? No, èmi ò nídìí ẹ̀. Òun ti kú fún èmi náà, so mi ì lè kúkú kú kan. Jesus has paid the price. Òun ti kú fún èmi. Òun kú kémi má bàa kú ni. Kí má bàa kú ikú àìtọ́jọ́, untimely death. Òun kú ẹ̀ kémi má bàa kú. So ikú ẹ̀ òwúrọ̀ lásán lórí ayé mi. Òun kú ni, ṣùgbọ́n fún òun dípò fún èmi ni. Ó sọ, ó ní because you are precious. Ó ní kó jẹ́ iyebíye níwájú mi. Please, arábìnrin kan, I don't know whether he's here, pé Ọlọ́run pé kì í sọ fún mi tó o bá fi ní kú. Kí ló ń ṣe fún mi tó máa fò pé kí n yí ẹ, kí n gbà ẹ́? Àmì ìbáwọ́ pé ọ̀rọ̀ kan bí wọ́n wà bí pé sọ nǹkan tó ń ṣe tó fi rò kó bóyá kí lè dẹ́mi ẹ̀ sí fún ẹ. Hallelujah. Ọlọ́run náà ní mẹ́rin tó ní value lọ́wọ́ ẹ. Ẹni ìfẹ́ lọ, kí ló ṣe fílẹ̀ kò ṣe nǹkan fún mi, ọmọ mi náà, but kò sí nǹkan náà tó ń ṣe náà, ẹni kò máa bọ̀ nílé. But when you are precious in the eyesight of God, Hezekiah, wọ́n ní yóò kú, they say he's gonna die. Ó ló ti o bí mi lè kú. Olúwa ó gbé iṣẹ́ ìsíwájú Ọlọ́run ni pé ọmọ tí mo ṣe rìn dédé wájú ẹ kò ní ṣe ìsìn yìí o. Ọlọ́run sọ pé ẹ lọ sọ fún. So you must have a weight in the hand of God. Ọlọ́run náà, àwọn èèyàn ní weight níwájú Ọlọ́run pa ọmọ yóò gbọ́dọ̀ kú. Mo sọ fún yín pé ẹnìkan, Olúwa gan ló sọ fún mi fúnra rẹ̀ pé mo fẹ́ kó gbàdúrà ọjọ́ 3 fún ẹni. Ẹni àwọn ẹ̀dẹ̀ mọ̀ mo ń gbàdúrà fún un. Olúwa sọ fún mi pé mi ì tiẹ̀ pé dìde ẹni báyìí, mo fẹ́ kó gbàdúrà ọjọ́ 3 fún èmi náà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni yóò ìjọ tó wá ń sọ̀rọ̀ ọjọ́ kan, mo á dákẹ́. Ọjọ́ kan mẹ́tẹ̀ẹ́ lóbi kan, ó ń lọ kó kásídẹ́ẹ̀tì pa òun kó ń bọ́ sí abẹ́ tírélà. Mo dá mi ìbò sọ̀rọ̀ pé àwọn ẹ̀ ń gbàdúrà fún yín nídìí. Ọlọ́run ló máa ń mo sọ pé tí n bá sọ nǹkan mi ìdá míì kò yẹ bóyá pé ó pè mí báyìí pé kéèyàn bá sọ̀rọ̀, pé kéèyàn gbóhùn pé mo fẹ́ kó gbàdúrà fún ẹni báyìí fún ọjọ́ 3. Tí n bá sọ nǹkan dà pé nǹkan wà so unique sí èmi ni pé ah, gbàdúrà fún yàn fún ọjọ́ 3. Ǹdí máa fi ń sọ̀rọ̀ mí nìyẹn pé kò sí ó lù kò ń ṣe pé bóyá kí mo kàn ń ṣe gbèrègbèrè gbèrè kankan sọ pé ẹ ló mo fẹ́ kó gbàdúrà fẹ́ ní báyìí ọjọ́ 3 o. Mo bá ikú lórí ẹ. Ẹni ẹ precious Ọlọ́run ni o. Ló fi rán lórí pé ìwọ mo fẹ́ kó lọ gbàdúrà. Tí mi gbà á tún rẹ́ lómi pé ìwọ ò fẹ́ gbà mọ́ ẹni yóò gbọ́dọ̀ kú sẹ́. Òun ló fi sọ̀rọ̀ yìí lórúkọ Jésù. As you anoint yourself with this oil, agbára àjíǹde, àmì Ọlọ́run ó bà lé ọ, because you are precious in his sight. Kò ń sọ̀rọ̀ ẹnu. How value you are. Gbogbo èèyàn Ọlọ́run dá. If that basic, you want to go before God, how precious are you? Kí ló ń ṣe fún Ọlọ́run tó bá fi pé kí ẹ jẹ́ ń dá sí náà? Gbogbo kìtẹ́ tí ó gbàdúrà náà. Àdúrà pé wọ́n á gbàdúrà, kí ni ẹ̀mí àdúrà gbogbo ìbéèrè ló ń béèrè náà. Ẹ mọ̀ pé àdúrà, we are making a request. Àdúrà ìbéèrè ni, except you are praying for others, now you have come to a work for you. Pé mò ń gbàdúrà fẹ́nìkan, sister mi kan, you are standing up as a prayer warrior for others. Gbogbo tẹ̀ sọ, Olúwa ọkọ mi, ọkọ mi, Olúwa ọmọ mi, Olúwa ilé mi, ara mi.
It's not about yourself. Tí ìyá mi pé worship nìyẹn. Ẹ má jà tara wá bí. It's about you. What is your service? It's about you. Olúwa, mi fẹ́ kú, wọ́n ló fẹ́ kú. Hallelujah. What is your service? Kí lọ́lọ́run jẹ́ mbẹ́? Kí lọ́lọ́run gbà mbẹ́? Kí lọ́lọ́run gbà mbẹ́? Kí ló kan lọ́run mbẹ́? Kí ló kàn mí mọ̀ tó ń sọ? Ọmọ mi, ọkọ mi, ilé mi, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ nílé. Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo gbọ́. Tí tèmi wá ń bà kí wá ní tèmi ní gbogbo tó ń sọ yìí. Wọ́n ní kò fẹ́ ṣe nǹkan báyìí fún Ọlọ́run, wọ́n ló sá sẹ́yìn. Wọ́n ní kò fún Ọlọ́run lówó, wọ́n sọ pé àwọn yẹn pọ̀ jù, àwọn pásítọ̀ yìí tí wọ́n á gbọ́ owó jù, àwọn yẹn gẹ́gẹ́ tí tó kan òwúrọ̀ ọmọ ní kejì ẹ̀ka ọmọ yìí ń jìyà, jẹ́ kí n ràn lọ́wọ́ ilé ìṣe kínní ìgbà tí Olúwa ràn mí lọ́wọ́ nìkan ni. Think about it. Lórúkọ Jésù, I pray that the hand of the Lord be upon you. As you anoint yourself with this oil, ìyà rẹ kó dán lónìí, gbogbo àmì ogun kó parẹ́. Every hand of battle be removed. Every hand of struggle be removed. Every hand of shame be removed. In the name of Jesus. Torí pé o ti bá Ọlọ́run dàwó pọ̀. Torí pé o ti gbẹ́kẹ̀lé. You have put your hope and your trust in Him. Gbogbo ogun yẹn kó parẹ́. In the name of Jesus. The word of God, because you are precious in the sight of God, and other have honorable and have loved thee. Torí pé òun ti fẹ́ ọ. In the yam He said he has loved you. Therefore, I will give men for thee and people for thy own life. Only because òun ti fẹ́ wa is on condition. Ọlọ́run fẹ́ ìfẹ́ Ọlọ́run. The love of God, not because òun ṣe rere o. That's another thing again. Let me spread that to you. Bóyá o dẹ́ṣẹ̀, o ò dẹ́ṣẹ̀, Ọlọ́run fẹ́ ẹ. Ọlọ́run lè fẹ́ Ọlọ́run kò ń ṣe condition. Ẹ̀ torí pé o nice lady, o bad tomorrow. Torí pé o ṣe dáadáa nísìnyí, I like you, I love you. No. O ṣe dáadáa, o ṣe dáadáa, Ọlọ́run fẹ́ ọ. But ẹni tó bá ṣe dáadáa, he will enjoy the benefit of it. Ìfẹ́ Ọlọ́run is not kò fluctuate. Ọlọ́run fẹ́ lẹ́ni, kò fẹ́ lọ́la mọ́. Ọlọ́run fẹ́ mi ńgbà kan, kò fẹ́ mi mọ́. No. Ẹlẹ́ṣẹ̀ burúkú gbáǹkì gbáǹkì, Ọlọ́run fẹ́. Nítorí pé ó lẹ́ṣẹ̀ yẹn, kò yẹ kó Ọlọ́run fẹ́, ó má jìyà ẹ̀ṣẹ̀. He is going to pay the price. Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run fún èèyàn is beyond your sin. Ó love ẹ. But ẹni tó bá kú sínú ẹ̀ṣẹ̀ yẹn, kò sí nǹkan tó lè ṣe sí. Ọlọ́run fẹ́ wa because I have loved thee. He said that because I have loved. So it's unconditional. The love of God kò ní condition no. Whether you are good or bad. But when you are good, you enjoy more benefit of it. You enjoy it. It's part of God's benefit is the kingdom of heaven. Ìjọba Ọlọ́run benefit ẹ̀ náà ni. So someone can miss it. Not because they don't love them. Ẹni tọ́lọ́run sọ́nà àpáàdì kò yẹ kó fẹ́ wọn. Ó fẹ́ wọn, but they choose to go. Ó rán wọn, òun ló lọ bẹ̀ fúnra rẹ̀ because you have loved thee. He said, I'm going to give men for your own life. Lórúkọ Jésù, as you put that mark upon you, ní orúkọ Jésù, gbà àmì ọ̀tun. Bear the mark of power. Bear the mark of glory. Bear the mark of fulfillment. Ilé rẹ̀ ò ní dàrú. Say that amen. Ilé rẹ ò ní dàrú. I'm talking to somebody right now. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀. Mò ń bẹ́ mò ń I'm talking to somebody right now. Ilé rẹ ò ní túká. Ilé rẹ ò ní dàrú. Ilé rẹ ò ní fọ́nká. In the name of Jesus. Nínú ọdún yìí ò ní sunkún nù. You will not lose anything in the name of Jesus. Nínú ọdún yìí ò ní sunkún nù. Ìkàpàtó kàpàtàkàyàbà lè pẹ́ńtò sékẹlẹ̀ wọ́kàbà. Nínú ọdún yìí kankan ò ní sọnù mọ́ ọ lọ́wọ́. Say that amen louder. Say that amen louder. Say that amen louder. Gbogbo ìpinnu rẹ̀, àbá rẹ̀ lórí ayé rẹ̀ lónìí, ó di asán, ó bàjẹ́, ó di òfo. In Jesus' name, our Lord, we pray. Amen. Don't worry, I will not be back by 3. So I see you by 5. Just take I will need padà ní 3 so you can relax. Pastor yín tó pé padà 3, ẹ jẹ́ ká tètè máa lọ. Hallelujah. So don't worry, máa padà wá ní 5. So 3 o'clock, pray for yourself. Hallelujah. Anoint yourself right now. Ọlọ́run, mo àbí èyí ni ó máa kà. Ilé mi gbà mí ọ̀tún. Ayé ọmọ mi gbà á. I receive a new mark. Mo gbà mí ọ̀tún. Lord, you pour a new oil on me in the name of Jesus. Ayé mi gbà mí ọ̀tún. Àjẹsára ẹ̀mí ló ń jẹ yẹn. Àjẹsára nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àgbà mo fòró sórí, mo mú mi àdúrà. Àjẹsára ni ayé ń jẹ, tí Jésù ni wọ́n jẹ. That's you are securing your life. Ó lè má dàbí nǹkan kan, òróró lásán, olive oil lásán. Àjẹsára ni orúkọ tó pè sí ní.
Ẹ orúkọ Jésù dáadáa. I bear the mark of the Lord. Mo gbà mí ọ̀tún. Ikú kò rí mi sá o. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ yẹn ṣẹ mọ́ mi lára o. That word come to pass in my life. The word of God is Isaiah chapter 43 verse 4. Ó ṣẹ mọ́ mi lára látòní lọ. Ó ṣẹ mọ́ mi lára. As I use this oil, ọ̀rọ̀ yẹn ṣẹ mọ́ mi lára. As I use this oil, gbogbo ìgbà tí bá ti lo òróró yìí, ọ̀rọ̀ Isaiah chapter 43 verse 4 ó ṣẹ mọ́ mi lára. Ọ̀rọ̀ Isaiah chapter 43 verse 4 ó ṣẹ mọ́ ilé mi lára. Isaiah chapter 43 verse 4 ó ṣẹ mọ́ mi lára. He will give men for my own life. Nínú ọdún yìí, ẹni tó lépa mi ni yóò lọ. Ẹni tó bá mi jà lọ́lọ́run yóò bá jà. Ẹni tó lójú tì mí lójú ó tì. Ní orúkọ Jésù, the word of God will come to pass. Ọ̀rọ̀ yẹn yóò ṣẹ mọ́ mi lára. Ó ṣẹ mọ́ mi lára o. I bear that mark as on today, that mark in my life, in the name of Jesus. I bear that mark as on today in the name of Jesus. You bear that mark, your family bear that mark, your children bear that mark. Ìkàtà ogun accident ò ní mú ọ. Ogun accident ò ní mú ọ. Ogun accident ò ní mú lé ẹ. Ogun accident ò ní mú ọmọ rẹ. Gbogbo ẹ tó pinnu pé àníṣe báwo ṣe máa mú ẹ nìyẹn, ní orúkọ Jésù, ó di asán. Gbogbo ẹ tó pinnu pé báwo ṣe máa mú ẹ, ní orúkọ Jésù, nínú ọdún yìí nìyẹn pẹ̀lú accident, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, ó di asán, ó dòfo, ó di asán. Gbogbo ẹ tó ní kó wọ́n mú ọ, kó wọ́n á fi accident jà ọ́, ó fi bá ọ jà, yóò fi bá ọmọ rẹ jà. Gbogbo ẹ tó pinnu kó wọ́n á fi accident bá wa jà, ìpín yẹn di asán o. Ibi tó sá sí yẹn, wọ́n mú òfò ń bẹ̀ ní orúkọ Jésù. Abọ́lọ́wọ́ ogun yìí, abọ́lọ́wọ́ ìjà yìí, ìpinnu yìí di asán. Gbogbo ẹ tó ní kó wọ́n sunkún lórí rẹ ní ìkàbà yìí kàbà yà lè pẹ́ẹ́n sẹ́kẹ̀lẹ́ wa màkó lẹ́kọ̀ọ́ tẹ̀kàbà màsẹ́rì màsẹ́rì màsẹ́rì, ó di asán. Ẹ wo, wọ́n ní Ọlọ́run bèrè pé Jòhóṣáfátì yìí, ẹ máa gbọ́ o, pé báwọn ṣe máa mọ ẹ wá sọ ààyè filẹ̀. Gbogbo bí Sátánì sọ pé wọn á ṣe máa mú ẹ, Sátánì náà bọ̀ ẹ filẹ̀, ẹ máa fi ilé ẹ mú, máa fọmọ ẹ mú, nǹkan tí máa fi jàre. Sátánì náà máa ń lo kankan láti mú yìí, use something láti mú yàn. Ó ní pé báwo lẹ ṣe máa mú Jòhóṣáfátì ẹnu Éhábù yìí, Éhábù yìí ó yẹ kó kú, báwo làwọn ṣe máa mú? Ẹ̀mí rọ́bà jáde, ẹ̀mí ṣùgbọ́n Ọlọ́run náà gba Sátánì náà, ó lọ síwájú Ọlọ́run. Kò ń ṣe ẹ̀mí Ọlọ́run ni o. Gbà tó bá jẹ́ bẹ́ẹ̀, àmọ́ máa ṣe máa mú Sátánì náà fẹ́ mú ni. Ó ní ẹ jẹ́ kọ́kọ́ rán àwọn wòlíì kan máa tàn án. Ó ní ẹ máa ẹ̀tàn ni, ẹ kọ́kọ́ fi ẹ̀tàn bá yé ẹ̀jẹ̀, ẹ̀tàn wọn fẹ́ fi mú. Olúwa máa bẹ́ lọ sógun yẹn lọ, ẹ̀tàn ni. Ẹ̀mí Ọlọ́run ló wá ń reveal nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́run pé à wọ́n fẹ́ mú ẹni, wọ́n ti wọ́n fẹ́ máa pa ẹ́, pé ẹ̀tàn ní kí wọ́n fi mú ẹ, pé kò lè fi lọ sógun, kó má gbọ́ kéjì rẹ di kò sì gbọ́ náà. Even though God tó fẹ́ save, ó tún ṣe bí Ọlọ́run tún sọ fún pé that's the love of God. Ọlọ́run tún reveal what is happening to him, pé wọ́n ọ̀run ní ọ̀run wọ́n ti gbìmọ̀ pé wọ́n mú ọ. Wọ́n bá sọ pé ẹ̀mí irọ́ ni kọ́ lọ́ fi mú ẹ o. Olófin ní gbogbo àwọn eléyìí sọ pé kó o lọ bẹ o, Olúwa yóò tẹ̀lé ẹ lọ. Ó ní ṣe mo sọ bẹ́ẹ̀ torí kò ní Ọlọ́run nínú ọkàn rẹ̀. He has no God in his life. I've told you that this man has never prophesied any good thing to. Ó gbá ẹnu ẹ̀. Ó ní ẹ lọ tì sínú, ẹ lọ tì sínú. Ìyẹn ní pé bẹ́ẹ̀ lóòótọ́ Ọlọ́run ló sọ̀rọ̀ nípa ẹ̀rún. Ó ní òní bọ̀, kò sì bọ̀ náà. Gbogbo agbá kágbá gbogbo tán náà wọ́n ti fẹ́ mú ọ ní any area, gbogbo tán pinnu, where the enemy have set a trap for our life, for me and you, for your children, ibi kí n lọ pé àwọn àti mú ọ pé ẹnu accident ní orúkọ Jésù, ó di asán, ó bàjẹ́, Ọlọ́run yí dànù lórí ọmọ ni, lórí ọkọ ni. Ó sọ pé ní ọ̀rọ̀ rẹ̀ that will bear that mark, Isaiah chapter 43 verse 4 shall surely come to pass in our life in the name of Jesus. You bear the mark of the Lord. Agbà mi ọ̀tún, agbà mi yè, àóyè in the name of Jesus. Wàá yè in the name of Jesus. You will live. Thank you, good God. In Jesus' name, our Lord will pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Remember, this last day I'll pray upon this, whatever you have in your hand. Uncle, deodorant ready. I encourage you to use it. Be perfume ready. I don't know what you have. This is my last day to pray on it. So you begin to use it. And I told you, ó máa tán. Ṣùgbọ́n kó wọnú ẹ̀jẹ̀ rẹ, kó dàpọ̀ mọ́ ara rẹ ni. Kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí irun dúndùn. Your life begin to smell good. Ọ̀pọ̀lọpọ̀ ó lè kópa fún para gbogbo ẹ̀. I love it. I love it. But ayé ẹ̀ta ayé ẹni bá rùn, tó bá rùn, yóò máa rùn, kò má táwọn tó bá kó para. But also naturally it's good to use it. It's good. I encourage you to put it on straight. Hallelujah. Smell good. Stay go smell good.
But smell good, ẹlòmíì òórùn nú ẹ̀mí kò bá smell good. Arábìnrin kan ó pàdé mi níjọ́ kan ní, "Ah, pastor, ẹ̀rí bóun ṣe fine, bóun ṣe fine dáadáa, ní kò sí nǹkan kan láyé o." Lóòótọ́ mo sì wò, very beautiful lady. Ó fine lóòótọ́, ó fine lóòótọ́. Ọkùnrin yẹn fine, wọ́n gán mọ̀ pé òun fine. Mo rò pé wọ́n ti sọ pé ó fine dáadáa. Ó máa ń sọ ó fine, ṣùgbọ́n ayé rẹ̀ fine. Ó fine o, is a beautiful lady. Ìtọ́ni ṣùgbọ́n ẹ wò mí, pastor, mo fine. Kò ayé òjò ayé rẹ̀ fine. Tí kò ń ṣe perfume tó bu ara o. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú sí. As I exercise this, Ọlọ́run wọnú ẹ̀ lọ fún mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ọmọ dúdùn. Begin to smell good. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ọmọ dúdùn. Ayé mi gbọ́dọ̀ rò dọ̀tí mọ́. Ayé mi gbọ́dọ̀ rò dọ̀tí mọ́. Let my life begin to smell good. Ayé mi yìí, let my life, as I exercise this by faith. Mo sọ pé kẹ́ ẹ mú wá. As mo lè gbàgbọ́ ni, I believe it. As I exercise this by faith, mo ṣe lo kíní pẹ̀lú ìgbàgbọ́. Ayé mi gbogbo every evil odor, ẹlòmíì odor ni èṣù ti fi sí lára, yóò máa mú wá máa hate ẹni tó lọ ni. Kò sí nǹkan kan wá hate ẹ nípa báwo ṣe hate mi báyìí, torí àmì burúkú ni. My life begin to smell good. Ẹ pe orúkọ Jésù. Let my life begin to smell good. Hosea chapter 14 verse 6. Let my life begin to smell good. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù, màmá. Matoko rosekete hom. Le prende sentele hom. He said, "I will be to Israel." Ọlọ́run sọ bẹ́ẹ̀ kó sọ fún Israel ni o. "I will be to Israel like a refreshing dew from heaven." Bí ìrì ọ̀tun látọ̀run wá, ìrì wa mú àlàáfíà wá ní. Like Israel will blossom like a lily. I will send a root deep to the soil, and like a cedar in Lebanon. Olóhùn ó jẹ́ fún Israẹli bí ìrì ọ̀run ọ̀tun. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run kò jẹ́ fún ọ. Let your life begin to refresh. Let your begin to refresh. Gbogbo àmì inú ara rẹ lónìí, gbogbo tẹ bá dé ní orúkọ àríjó àríyọ̀ ni. It's not àríjó àríyọ̀lá àríyó àríyọ̀ lọ́mọ tuntun. Ẹlòmíràn lọ́mọ tuntun bínú. So kò right nígbà. Ẹlòmíràn lọ́mọ tuntun bínú. Gbé abẹ́fẹ́ àríjó àríyọ̀ lọ́mọ tuntun. Ẹlòmíràn rí ọmọ tuntun bínú. Wọ́n rí Jésù bínú, ṣùgbọ́n ọmọ tuntun ní Jésù. Wọ́n fẹ́ pa. So ọ̀rọ̀ yẹn mo tú rẹ̀ up. Hallelujah. Àríjó àríyọ̀ bí a ti yẹn bá gbé dání lójú ayé o. Àríjó àríyọ̀ fẹ́ lójú ayé ṣá tó bá ń gbé lójú màmá rẹ̀. Lójú màmá rẹ̀ o ṣáà lè bá bí ọmọ yìí orí rẹ̀ tóbi, ẹnu rẹ̀ ṣe lójú màmá ẹ̀, màmá yóò gbọ̀mọ́ ẹ̀ lọ́wọ́ rẹ̀. Hallelujah. Ẹ̀ mo sọ, okay, I can agree a little bit lójú màmá ẹ̀, lójú màmá ẹ̀. Sọ pé àríjó ọmọ ẹ̀ máa da kẹ́ríkẹ́rí, ọmọ ẹ̀ da ibùdó kórìí ẹ̀ tóbi. Ó sọ pé nice, very beautiful boy. Àwọn kọ̀ọ̀kan máa ń parọ́. Ó ṣáà lè sọ pé is a ugly baby. Ó lè sọ fún ọlọ́mọ ọmọ ẹ̀ ugly. Àkídá wa sọ ìná kí n gbogbo yìí rè àríjó yọ̀ ẹ́ bá bá ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kọ́. Hallelujah. Praise the Lord. Látòní lọ, gbogbo ẹni tó ń bínú rẹ lórúkọ Jésù, as on today, ní orúkọ Ọlọ́run, ìbínú wọn kó pa wọn nínú. As on today, beauty of the Lord rest upon your life. He said in verse 6, he said the branch will spread out like a beautiful olive tree. Only your branch will spread out like a beauty olive tree, as a fragrance as a cedar of Lebanon. As of today, lórúkọ Jésù, ẹ gbà mí ọ̀tún. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rere dúdùn. Ilé yín kó bẹ̀rẹ̀ sí rere dúdùn. Àgọ́ ara rẹ kó bẹ̀rẹ̀ sí dúdùn. Àmì ìfẹ́, the mark of love, kó gbà gbogbo tó bá ti rí ọ, kó máa fẹ́ ọ. In anywhere you go, kó máa fẹ́ ọmọ yín. Gbogbo tó bá ti lọ, kó máa fẹ́ ọmọ yín, kó máa fẹ́ ọ. In anywhere you go, kó máa fẹ́ ọ. Let them love you and bless you. Kó bẹ̀rẹ̀ sí ṣe ọ lóore. Kó bẹ̀rẹ̀ sí ṣe ẹ́ lẹ́ni yìí. Ò ní dẹni ẹ̀tẹ́. Ò ní dẹni ẹ̀gàn. Gbogbo àmì ẹ̀tẹ́, gbogbo àmì ẹni atẹni. Lórúkọ Jésù, ẹnu pé ọmọ ilẹ̀ ńlẹ̀ lẹ́lòmíì. Ohun tó bá gbé sórí chair, àṣùbù. Gbogbo ogun yẹn lórí ayé rẹ lórúkọ dópin. Òun sọmọ lẹ́lẹ̀ mọ́. Ọ̀hìn ní kàtàyà mẹ̀sán, Ọlọ́run gbórí rẹ sókè. The Lord lift you up. I pray as you exercise your faith. Ọlọ́run wọn gbàgbọ́. Mo sọ fún wọn, Ọlọ́run tó rán mi níṣẹ́, mo sọ fún àwọn èèyàn yìí pé kí wọ́n lọ mú nǹkan yìí wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, wọ́n sì gbàgbọ́. Gbogbo ẹni tó gbé ìgbésẹ̀ yìí torí pé wọ́n gbọ́ ọ̀rọ̀ gbọ́, Olúwa tẹ̀lé ọ̀rọ̀ yìí. Confirm your word in their life. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó wá sí ìmúṣẹ náà ayé wọn.
Go in this blessing and return back with a great testimony. That shall be your portion. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Ẹnìkan gbóhùn tó lówà ní kẹsàn fún wọn. Ó ní kọ́dún tó parí, before the end of this year. Èmi ò wá mọ tó jẹ́ o. Ó ṣùgbọ́n àga tó ò lérò pé o lè jókòó sí, lóun mú ọ jókòó bẹ́ẹ̀. Kí ọdún yìí kó tó parí, before the end of this year. Ó ní àga tó ò lérò pé, ah, that position, ibi tí máa wà ìkọ́rè, he never thought of it. Ó ní but kí ọdún yìí tó parí, before the end of the year, tó bá yẹ kó Olúwa ló sọ̀rọ̀ mọ̀ pé yóò mú ṣẹ. Pé kí ọdún yìí tó parí o, before the end of the year, ibi tó o lérò pé o máa dé, that place you thought, you never thought of, àyè tó ká mú lè wà, ó lóun mú ọ wà níbẹ̀. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ mí wá, èmi náà béèrè fún kó fún mi, kó fún ọmọ rẹ, kó fún ilé rẹ, kó Olúwa kó fún èmi náà. Àmì dáadáa, ẹ̀ṣàmì náà lórúkọ Jésù, kó fún yín. Ọ̀rọ̀ yẹn náà kó tọ̀ èmi wá, kó tọ̀ ilé mi wá, kó tọ̀ ọmọ mi wá. Ibi tí mi lérò, ibi tó ò lérò kó lè jókòó sí láyé, lórúkọ Jésù, Olúwa kó mú yín débẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà, ó ní owó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn ní aradá. Ọ̀rọ̀ kó tọ̀ ilé àwọn èèyàn yìí wá o. Bẹ́ẹ̀ kò rí fún wa láì lórúkọ Jésù Kristi. Let that word visit you. Let that word visit your house, visit your life. Kó bẹ̀ ọ́ wò, kó bẹ̀ ọ́ wò, kó bẹ̀ ọ́ wò, kó bẹ̀ Àṣàkẹ́ wò, kó bẹ̀ ọ́ wò, kó bẹ̀ ọ́ wò, kó bẹ̀ ilé rẹ wò, kó bẹ̀ ọ̀nà rẹ wò. Bẹ́ẹ̀ ni ó sì rí. Every letter, your expectation, every letter that you are expecting to receive, let God give to you. Lẹ́tà ayọ̀ tó fẹ́ gbà, kọ́lọ́run kó fún ọ. In any area that you have been believing God for that letter for so long, níbi tí ń gbàdúrà fún lórí lẹ́tà yẹn pé ó yẹ kí n ti gba lẹ́tà yìí, ọ̀run kó gbà jáde. Olúwa kó kọjá lọ, kó lọ gbà jáde, kó mú lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kí ayọ̀ yín kó kún láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lastly, remember there's no prayer by 3. Lastly, get your request before the Lord. That's your prayer point. Lord, this is my request. Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé. Pray and talk to God. Lord, this is my request. Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé. Olúwa, bá mi kà á, kó sì fèsì fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ẹ̀bẹ̀ mi rèé. This is my request. Ọlọ́run, I present it to you. Mo nà síwájú rẹ. Olúwa, bá mi kà á, kó sì fèsì fún mi. Pray and talk to God. Àdúrà rẹ nìyẹn. That's your prayer point. Ask the Lord. Ọlọ́run Ísírẹ́lì, ẹ̀bẹ̀ mi rèé. Olúwa, bá mi kà á, kó sì fèsì ńlá lórí rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi kà á, kó sì fèsì yá lórí ẹ̀. Ọlọ́run, bá àwọn èèyàn yìí kà á o. Olúwa, bá wọn kà á. Olúwa, bá wọn kà á. Olúwa, bá wọn kà á. Dáhùn kó sì fèsì. Gbogbo agbára tó ló ti kò tẹríba. Gbogbo tẹ́ ẹ kọ́ níwájú Olúwa, kó Olúwa kó dá, kò sílẹ̀ tí ò lè ṣe bẹ́ẹ̀. Kó Olúwa kó mú lé yín lọ́wọ́. Kí ayọ̀ yín kó kún, kó dalẹ̀ fún yín o. Ìbéèrè kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ó yẹ lọ dáhùn. Gbogbo agbára tó máa ń di lọ́wọ́ kó kú, kó rí bẹ́ẹ̀ fún yín. In Jesus' name, our Lord, we pray. Amen. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Àjọyọ̀ ńlá kó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Lórúkọ Jésù, kó o pe àwọn èèyàn fún rere. Àjọyọ̀ ńlá kó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Kó o pe àwọn èèyàn fún rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àmọ́ èmi kan ti gbàgbé. Nínú ọdún yìí mo sọ̀rọ̀ kan, wọ́n ní kí gbogbo èèyàn kí kọ́dún ìpínlẹ̀ nǹkan ti gbàgbé, mo ṣe rántí ní pé àìṣàjọyọ̀ nínú ilé kẹ́kọ̀ọ́ ọmọjọ́ kẹjọ jẹun pẹ̀lú family yìí. Ah, èmi ẹgbẹ́ ti gbàgbé pé káwa family ká jókòó ká jẹun, ah, ká sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa. Àjọyọ̀ yẹn kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kà pé the prayer continue by 5, no prayer by 3. Kò sáàdúrà ní 3, but by 5. Just to pray. If I give you a short prayer, ó lè jẹ́ àdúrà kékeré, you have a few minutes, we just pray and lift our voice before the Lord. Àdúrà rẹ ti gbà. Sí orí ọ̀fẹ́ Jésù lọ, kọ́lọ́run kó yọ mí símọ́. Ọlọ́run àwọn Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ. Gbogbo ẹgbẹ́ wọn ọmọ ọdún yìí, kọ́lọ́run kó dá wọn lóhùn. Ó rọ ọmọ rẹ bí o, ó rọ̀kọ ọ̀nà ọdún yìí, ó rí aya ọ̀nà ọdún yìí, ó rí iṣẹ́ rẹ. Gbogbo tó gbà ládùúrà kó wá sí ìmúṣẹ.
In Jesus' name, our Lord will pray. Amen. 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 You are blessed. See you by 5 in the evening, Eastern Time. God bless you. Bye bye.